Àkàndọ̀rọ̀ Awikonko náà ló kọ́ mi, Àjàó àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Ẹ̀kẹ́ ni mi ọmọ adó fọ́ tilé gbangban, òtítà lé ní mi ọmọ arẹrù mọ́ sọ ayére ni mi ọmọ yẹkuyẹku, ọ̀gẹ̀dẹ̀ ni mi ọmọ yẹdòyẹdò. Bòjí ńlá òríbi sáré fóòrùn ǹṣẹ́ tá a rán ọkọ́ lọ́kọ́ ń ṣe nínú oko. Àdá nìkan ní yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà òwò àdámọ̀ ní ká àdá léyìn tọkọ ní yọkọ́ lẹ́nu. Ẹ̀rí bíi tìmí sí ẹgbà mí bẹ́ẹ̀ náà ni. Ọ̀rọ̀ lórí Ọọ̀ni àtàláàfin òní bọ́yá lẹ́yìn tún mọ̀ wípé wọ́n tún pàdé. Ọọ̀ni tún kí Aláàfin, Aláàfin tó wà lórí ìjókòó ńbẹ̀, orí ìjókòó ńbẹ̀ náà ló ti nawọ́ sọ́ọ̀ni kí Ọọ̀ni ńbẹ̀ náà láti bá fọ́nrán mi pàdé ńbi tí Dàpọ̀ Abíọ́dún ti ń kí Aláàfin, tálààfin àtìyàwó rẹ̀ dìde láti kí Dàpọ̀ Abíọ́dún. Ó túmọ̀ sí pé ọ̀bọ ọ̀gọ̀ tinú ọ̀bọ lọ̀bọ ń ṣe. Yorùbá ní bá a gúnyán fún kò fẹ́ kò gbà, kò fẹ́ kò gbà ò ní torí ẹ̀ kó fẹ́ tẹni. Ẹ̀kógún ilé fún kólékólé kò pé ọmọ jalè díẹ̀ sí ẹ fọ gbogbo ọ̀dẹ̀dẹ̀ jìyàwó àlè kò pé ọmọ fi rẹ̀ fálè lọ. Eegun orí kan rán àyà kì í gbàfẹ́ lòmíì bó bá fẹ́ hùwà tó dáa, torí pé ìwà tó dáa lọ́dọ̀ tiwọn àyálò lásán ni. Àdámọ́niwà, àbímọ́niwà, àbímọ́lẹ̀bùn. Bọ́lá ọba mi ti dá kálukú wa. Ìwáyé pa wàá rí làárí lè ṣẹbọ lè ṣoògùn. Bó ti wù kí ẹ̀dá ó gbìyànjú tó láti hùwà oníwà, kì í dán mọ́rán, kì í bọ́ sásìkò, kì í bọ́ sí déédéé, kì í lọ bó ṣe yẹ kó lọ. Bọ́lá ọba mi ṣe dá Ọọ̀ni Adéyẹyè ní Ògúnwùsì ní ṣe ń ṣe. Always happy, very very accommodating, always always jovial, very very entertaining. Kò wá túmọ̀ sí pé ẹlòmíì tí ń kanjú kan mú rojú kókó kiri pọ́ńtọ̀ náà ò níwà. Ìṣẹ̀dá ló dá kálukú bẹ́ẹ̀ bí gbogbo àṣebára wa ni. Ṣùgbọ́n ṣé gbàgbé ọ̀rọ̀ káàárọ̀ òjìrè kan tó sọ wípé àròjú kókó gbọ́n, aṣọ yàyà ò sí èrè. Ṣùgbọ́n tó bá mú aṣọ yàyà tó fi san 1,000 pẹ̀lú ẹ̀rín, bó bá já rojú kókó ẹgbẹ̀lẹ́gbẹ̀ ní ìsàn. Ọọ̀ni Adéyẹyè ní Ògúnwùsì, ìwọ sáà máa ṣe tiẹ̀ lọ. Má wo tabínú ẹni o, má wo tó nílara, má wo tọ̀bàyé jẹ́, máa ṣe tiẹ̀ lọ. Kí ló gbé mi wá? Béèyàn bá sọ̀kò sórí òrùlé kò ní gbọ́ tẹnu onílé. Béèyàn bá fẹ́ bọ́kọ lóbìnrin jà kò ní nà ìyàwó ẹ̀. Njọ́ tá a bá na ẹni tá a jẹ́ ń gbèsè ńlá san gbèsè o. Àwọn ọmọ Ọ̀yọ́ làwọn ò ní gbà, wọ́n làwọn ò ní wọ́n kún. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ntọ́ bá wọ ẹlẹ́nu kọ́ fẹnu sọ, èmi náà ò ní gbà láàbọ̀. Àjọ fà á yóò gùn yóò tóra wọn. Bàbá fa gbòòrò, òrò fagbó, igbó fòkun okùn ọ̀fà lẹ́lẹ̀. Arákùnrin kan sọ̀rọ̀ ń pa mi, mò ń bọ̀ lórí eléyìí o. Ẹnìkan ṣoṣo mórí tó fún nímọ̀ràn tó dáa. Ẹnì yẹn sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹni lọ́kàn pé ń gbìjà Aláàfin, pé ń gbìjà Ọ̀yọ́, a ti sọ fún yín pé kẹ́ ẹ dákẹ́ o. Torí Awíkonko tó ta sí ìgbà tí yóò bá padà wá kò ní bú ọ nìkan, yóò bú Ọ̀yọ́, yóò bú Aláàfin mọ́. Pé kò ní jẹ́wọ́ nìkan, tó bá pé tó bá jẹ́wọ́ àti Awíkonko nìkan ni àwọn ò bá sọ pé ibi tẹ́ ẹ bá lè bára yín dé kẹ́ ẹ mọ́ bára yín lọ. Ṣùgbọ́n ẹni tẹ́ ń ta sí yìí, ẹni tẹ́ ń kàn sí, onítọ̀ ń gbé fọ́tò mi jáde lórí péèjì ẹ̀, ó dẹ̀ kọ̀kọ́ kúkọ síbẹ̀, máa mú wá o, mo screenshot ẹ̀. So nbi tí mò ń lọ leléyìí, wọ́n dá gúrùpù kan kalẹ̀, wọ́n pè é ní Aṣíwájú Ọmọ Yorùbá. Ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tí wọ́n sọ, ẹ̀já jọ wò ó. Wọ́n ní it is a taboo for the greatest Aláàfin to stand up for Ọọ̀ni. For Ọọ̀ni, Ọ̀yọ́ is kingmakers. Ọ̀yọ́ is the father of all Yoruba land. So please don't dare us. Kí n tó tẹ̀síwájú, Ẹ jẹ́ á kọ́kọ́ tún wo fídíò yẹn ibi tó ní ti, torí fídíò yẹn ló mú wọn láti react bẹ́ẹ̀ pé láíláí, Aláàfin ò lè dìde fọ́ọ̀ni. Ẹ jẹ́ á wo fídíò bí tó ní ti kí Aláàfin, tálàfin wà lórí ìjókòó ńbẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ayé ń sọ ń gbé ẹni ó bá ní ìgbéraga kó tọ́jú ẹ̀ sápò. Ayé ti kúrò láyé empire, ayé táyé, ayé development la wà yìí, ayé technology la wà yìí, ayé tẹ́nìkan ò láṣẹ lórí ẹnì kejì, ayé tó jẹ́ pé àṣà lókùtà ń bọ̀wọ̀ fún, àṣà lókùtà ní apọ́nlé, àṣà lókùtà ní agbélárugẹ, àṣà lókùtà ní kó má parẹ́, kó má wọlẹ̀, kó má wọmi. So ẹ já wo fídíò yẹn, kékeré náà ni ó yá, ẹ já wo. Ọọ̀ni ní ń bọ̀ o, Aláàfin ló jókòó kalẹ̀ o. Ọọ̀ni kọ́kọ́ wá kí Aláàfin, Aláàfin jókòó ńbẹ̀ náà, kò lè dìde òkè pẹ̀lú kanra yẹn náà ni pé àti kí tó wá ní ọwọ́ wá fún rẹ, òkí mi òkí mi fún rẹ, wàhálà ilé ayé tiẹ̀ nu. Ọọ̀ni, as humble as he is, bàbá yẹn, màmá yẹn sọ pé, "Ah, kábíyèsí, ẹ dákun, ẹ bá wa ya fọ́tò." Ọọ̀ni tún dìde, wọ́n jọ ya fọ́tò, ó sì kí wọn dáadáa. As great as he is, ẹ jẹ́ á jọ ya fọ́tò. Ọọ̀ni dìde, ó bá wọn ya fọ́tò. "Kábíyèsí, ẹ dákun, ẹ bá wa ya fọ́tò. Kábíyèsí, ẹ dákun, ẹ bá wa ya fọ́tò." Ẹ̀rín lẹ́nu ẹ̀ ní gbogbo ìgbà. Now ẹ já wo, ẹ já kan tí mò ń kà á lọ. It is a taboo for the greatest Aláàfin to stand up for Ọọ̀ni. Ọ̀yọ́ is kingmakers. Ọ̀yọ́ is the father of all Yoruba land. So please don't dare us. As Awolowo sat down, Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí stood up. Ọọ̀ni was a mere puppet for the very corrupt Action Group Party, which is why Awolowo made him the governor of the Western Region when he was the premier, aiming to weaken the power of the Aláàfin of Yoruba land. Historically, only the Aláàfin should be referred to as Imperial Majesty, while the Ooni is to be called Royal Majesty. One must have or had had an empire to be an imperial monarch in Yorùbá. Tẹ́ bá wò dáadáa, lóòótọ́, Ọlọ́run bá mi ń gbọ́. A máa sọ ní sọ wípé Awíkonko, má dá àwọn èèyàn yìí lóhùn mọ́. Awíkonko tí ní kẹ́ má dá wọn lóhùn mọ́, kò yẹ káwíkonko fún wọn lésì mọ́. Irọ́ o, bí irọ́ bá ń pọ̀ jù, yóò dòótọ́ o. Ọ̀ ń gbọ́ gbégbégbé, ọ̀dákẹ́ ẹ̀kúlẹ̀ ẹ̀ ń wó drop ẹ̀ sí. Bọ́ wá ti ń gbọ́ gbé gbé, ìwọ náà máa pariwo láti inú ilé, gbé gbé, má gbé lẹ̀ o, gbé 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 gbé. Wọn ó ti mọ̀ pé wèrè kan bẹnu lé ń bí bá a bá drop ẹ̀ lẹ́yọ̀ ta sí wa, ẹja tó ń gbé jìnnà. Ìsọ̀rọ̀ ní gbèsè, ìsunkun sí nìgbésẹ̀ gangan. Kí n tó tẹ̀síwájú, kí n tó lo fídíò kejì tí mẹ́lọ́ mi, ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí n kọ́kọ́ reflect kékeré lórí eléyìí. Òye tó yé mi ni pé àwọn tí wọ́n ń kọ kinní yìí, ọmọ year 2000 lọ́pọ̀ jù nínú wọn. Ẹ lọ wádìí wọn dáadáa. Ọmọ year 2000, ọmọ 1986, 1985, 1989. Àwọn ọmọ 1985 gan lọ́pọlọ wọn gbọ́n o. Àwọn ọmọ millennium ní ọpọlọ ti lọ mìrìgìjà báyìí, tíntìní báyìí ní ntọ́lọpọlọ nù wọn, pínpín ní báyìí lélẹ́yìí tọmọ ọpọlọ ọ̀hún lò láàrin wọn. Ńgbà tí èèyàn bá yanu pọn gàlà bí ajá gbẹ̀rán lébu tó ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọ́n fẹ́ fi Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí weaken Aláàfin Ọ̀yọ́ ni. Òpònú ọ̀hún ọ̀sán tálàfin Ọ̀yọ́ ṣe pé látilẹ̀ níran Ọ̀yọ́ ti máa ń dalẹ̀ gbogbo káàárọ̀ òjíire. Ibi tí gbogbo ayé bá ń lọ, Ọ̀yọ́ ò kì í lọ síbẹ̀. Gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire ní í ṣe Action Group, gbogbo àwọn tó wà lókè ọ̀yà ní í ṣe NPN. Ọ̀yọ́ nìkan ni ọ̀bá Awólọ́wọ̀ ṣe, Ọ̀yọ́ nìkan ní í ṣẹgbẹ́ àwọn Azikiwe. Níbi tó wá wọ́ọ̀sì sí, Aláàfin Adéyẹmí Adéníran the second, Aláàfin Adéníran Adéyẹmí the second, ó ní bàbá ẹgbẹ́ ọmọ Oòduà táwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ dálẹ̀. How you feel Ẹ̀ńtán pè ní bàbá ẹgbẹ́ ọmọ Oòduà, kò wá bá wọn sí ẹgbẹ́ tí wọ́n mú jáde nínú ẹgbẹ́ ọmọ Oòduà, because nínú ẹgbẹ́ ọmọ Oòduà náà ti faction group jáde. So onítọ̀hún wàá bá wọn ṣe, ó wá lọ ń ṣẹgbẹ́ àwọn ará òkè ọya, àwọn àbí wọ́n bá wọn ṣẹgbẹ́ ilẹ̀ Yíbò, ẹgbẹ́ àwọn Nnamdi Azikiwe. Àwọn Awólọ́wọ̀ ló sì wà níjọba. Kò ságbára kankan lọ́wọ́ Aláàfin bẹ̀ yẹn tọkọ̀ fa gbogbo South West, tọkọ̀ fa gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Ọ̀yọ́ nìkan lágbára Aláàfin mọ́, torí láti ilẹ̀ lọ ní tí Ilé Ifẹ̀ ti ju Aláàfin lọ, láti ilẹ̀ lọ ní tí Ilé Ifẹ̀ ti ń ṣe olórí fún gbogbo ọba tí ń bẹ ńlẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo ibi tẹ́ bá ti fẹ́ sọ eléyìí ń lọ lọ́wọ́ ńlọrọ̀ Bọ̀dé tán mọ̀ sí jẹ jáde tí bàbá fi ní sẹ́mi náà ló ń bá wí báwọn máa gbó bẹ́ẹ̀ lọ, sẹ́mi ló ń gbó mọ́ bí ajá báwọn máa gbó bẹ́ẹ̀ lọ, tá a fi ní Bọ̀dé tán mọ̀ sí gbókú ni. Kó tó di pé wọ́n dethrone adé ọba Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì, ìyún Adéníran tí í ṣe bàbá bàbá wa Ọọ̀ni àbí bàbá bàbá wa Aláàfin Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta. Ìpadà wá Àbíjà, ìpadà wá ẹkùn Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ní láti wá ránró pẹ̀lú Ọọ̀ni. Nbí ọwọ́ aburú sí ni pé Ọọ̀ni tó fẹ́ ránró pẹ̀lú ẹ̀ náà lọ́ràn lọ́wọ́ láti dépò. Ẹ̀yin Ọ̀yọ́, kò sí tàn tẹ́ fẹ́ sọ tẹ́ ẹ fi lè tẹ́ ẹ lè rọ́wọ́ mú, tàbí táyé ò ti kan sára sí pé ọmọ akínní, ọmọ ọkọ ní. Àkàndá ẹ̀ fún mi ìṣẹ́jú 2 tí n bá padà dé pẹ̀lú ògo Ọlọ́run á tẹ̀síwájú. Ó ní fídíò kan tó wà very very important tí mo fẹ́ fi hàn yín níbi tẹ́ ti rí ìwà Aláàfin dáadáa. Mò ń bọ̀.
Akview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa, Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Akview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé, àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Arcfield Pro stands for, through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +2348039406444 àti +2348026269326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ mo ṣe sọ, mo ní fídíò míì láti ṣàfihàn rẹ̀. Aláàfin Ọ̀yọ́ tí ò lè dìde yẹ Ọ̀ọ̀ni sí, kó dìde kó kí Ọ̀ọ̀ni.
Ó dìde láti kí gómìnà Dàpọ̀ Abíọ́dún, wọn àti ìyàwó ẹ̀ pẹ̀lú ẹ̀rín. Kò rẹ́rìn sọ ni o, ṣùgbọ́n rẹ́rìn sí gómìnà Dàpọ̀ Abíọ́dún. Ẹ jáwé lẹ́yìn náà. Bó ló ṣe rí lára yín? Bọ́ọ̀rẹ́ ní bá jalè, ó ṣe Làwí. Kì í ṣe pé kábíyèsí dìde nìkan, kì í ṣe pé wọ́n tún bọ Dàpọ̀ Abíọ́dún lọ́wọ́ tẹ̀ríntọ̀yàyà. So kò sí wàhálà o. Àlejò tí ń gbọ́n kuru bí yóò ṣe jẹmọ́ ni o. Bẹ́ẹ̀ ni, àlejò tí ń gbọ́n kuru bí yóò ṣe jẹmọ́ ni. Àbí ńgbà àlejò wá kí èkúrò ọ̀sán o, ó fúlójú alátàrè. Tẹ wá béèrè lọ́wọ́ àlejò yín pé à èkuru nísìnyí lọ yìí o, sẹ́ẹ̀fẹ̀ èkuru jẹ̀kọ́ tó wà ní à kò bá di ẹ̀kọ́ mélòó, ọlẹ́kọ̀ọ́ mẹ́ta, èkuru mélòó, ọlẹ́kuru méjì àbí èkuru mẹ́ta. Ẹ̀ wá rà tán, kò tí ì wàá jẹ̀kọ́ kan tán, ó ti fẹ́ jèkuru tán. Ntí ó jẹ lọ ń jẹun o. Kò sáà ní sọ pé kẹ́ ẹ tún wélé kuru lọ, kẹ́ ẹ tó rà míì fóun. Ńlá fi pé àlejò tí ń gbọ̀n kuru, ntí ó jẹ ní ti ń jẹun. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan sílẹ̀. Ilẹ̀ káàró òjìrè wa ò ní dàrú o. Kó lè bá a dùn, kó lè bá a tò, kó lè bá a ṣe é gbé. Ẹ jẹ́ gbogbo wọ́n lọ drop sódà, gbogbo gbéraga apá wa, bóyá damask náà ní fà á lápá wa mọ́ ń ru sókè. Bàbá tí ń wọ damask, lápá wa mọ́ ń ru sókè báyìí ńkọ́. Ẹ bá ń fi ident sí. Lo ident sí. Ọ̀ya. Bóyá damask ní mọ́ mápá wa ga, kò síbi tí gbéraga fẹ́ lè di wá sí. Ìfẹ́, ìrẹ́pọ̀, ìbára ẹni dọ́gba, ìfọwọ́sowọ́pọ̀, ní tí wọ́n máa ń pè ní ọ̀wọ̀ àti àpọ́nlé. Èèyàn máa ń earn ẹ̀ ní. You earn respect, you don't ask for it. Fúnra wa la mọ̀ wípé ẹni yìí tọ́, ẹni yìí lẹ́ni, ẹni ẹ̀yẹ lẹ́ni, ẹni àpọ́nlé lẹ́ni. Ẹja pọ́nlé, ẹja bu ọlá àti ọ̀wọ̀ fún. Àkàndá bá a wí tòní tọ̀la kẹ́ni mọ́ni ò ní torí ẹ̀kọ́ jáwọ́. Àṣà mi ni pé ìjọba ṣòfin kọ̀rànkà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Òfin tíjọba ṣe kọ̀rànká, bó ti wù kíjọba ó ṣòfin tó, ẹni tí ó ṣèkà ó ṣèkà. Ilé ó pòṣìkà, gbogbo ntọ́da ó ti bàjẹ́ ná. Ńlẹ̀ káàró òjíire, Ọlọ́run ó bá wa ṣe o. Ìfẹ́ àtìrẹ́pọ̀ ó jìnnà sí wa tèfètèfè. Bọ́yọ́ Ọlọ́run ó wà á jẹ́ ká wà ní ìṣọ̀kan, ọwọ́ Ọlọ́run ní gbogbo ẹ̀ wà. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, eléyìí ń dorí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrì ò ní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì ò ní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ̀n àjùwàṣe.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.